Ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí i. Once again, we greet everybody once again. Ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí i. A tún ti padà wá gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan wípé àwọn mummy wa kan, wọ́n ní àwọn ń bọ̀ náà pé àwọn fẹ́ sọ èròǹgbà ọkàn wọn, ohun tó ń dùn wọ́n lọ́kàn, ohun tí ojú wọn ti rí ní ìlú location 419. Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ̀sùn àkùsìmí èní mà. Ẹ̀sùn ẹjọ́ mà, kí lorúkọ yín mà?
Mrs. Atẹ́wọ́gboyè.
Àtẹwọ́gboyè, yes ma. Ẹ jọ̀ọ́ mà, kí ni ohun tí ẹ lè rí sọ sí rògbòdìyàn èyí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí?
Ohun tó wọ́n lè rí sọ sí ọ̀rọ̀ yìí, ó kàn jẹ́ wípé àwa tá a jẹ́ Yorùbá, a máa ń ní àforítì. Tó bá tẹ̀lé ṣe fi ìyà ń jẹ wá, tó ń gé ẹsẹ̀ wa kan tó sì kú, ká sọ pé a máa máa manage. Ṣebí gbogbo èyí tá à ń sọ yìí, a ní kí a ní ìrọ̀rùn. Gbogbo ìdààmú wọ̀nyí, àwa tó yẹ pé àwa tá a jẹ́ mẹ̀kúnnù tá a máa ń dìbò fún wọn, àwọn nìyàwó, àwọn ló ń àwa ló ń jẹ jù. Ṣebí nǹkan tá a fẹ́ Nàìjíríà yìí báyìí jẹ́ tó bá jẹ́ wípé oúnjẹ pọ̀, gbogbo nǹkan tá à ń ṣe ní kólekóle ká máa bá nírọ̀rùn. Bí ìyà tá à ń jẹ bí báyìí ti Ghana ò tó bẹ́ẹ̀ lọ́jọ́ sí. Gbogbo wọn, wọ́n sá kúrò nílùú wọn, wọ́n wọ ìlú Èkó ni. Ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì wọn ready, tó ń ṣe dáadáa, tó ń jẹ́ wà, iná wà, gbogbo nǹkan wà, ṣebí bí wọ́n ti múná lọ Ghana. Ìnira yìí pọ̀. Lẹ́ni yìí sì kọ́ wá ní kí Buhari sọ pé okay o, bag of rice dá 5,000 o, epo wà, gbogbo nǹkan wà nírọ̀rùn ní ọ̀sẹ̀ bí wọ́n á ní kó máa ṣe lọ ni. Ṣebí ìrọ̀rùn yìí la fẹ́? Ìnira yìí pọ̀ jù, èèyàn gan tún lówó, owó yẹn kò rí ná. Ẹ tún lọ fi owó yín yẹn, ẹ tún lọ fi ra owó ni. Tí ò bá wá jẹ́ wípé a jẹ́ Yorùbá tí ìyà ti mọ́ lára, tó jẹ́ ìlú rí ni, nǹkan míì tó le jù báyìí á ti ṣẹlẹ̀. Àbí kan tí mò ń sọ yẹn, yín ṣé ẹ ti gbọ́ rí wọ́n lọ nílé Ọlọ́run, wọ́n lọ máa fìbọn pààyàn?
Tó jẹ́ ohun tó burú jáì.
Tó jẹ́ ohun tó burú jáì.
Wọ́n wọnú ilé Ọlọ́run, wọ́n tún lọ fìbọn pààyàn.
Kò kí ń lọ ṣọ́ọ̀ṣì mọ́.
Ẹ ń lọ ṣọ́ọ̀ṣì mọ́.
Mo ní many people ò lọ mọ́ tí ò ní gbàgbọ́ ní nǹkan tó ń rí kọ́ǹtì òkú èèyàn 40 lọ́jọ́ kan ṣoṣo. Ṣe ti gbọ́ rí ni? Wọ́n láyé àtijọ́, wọ́n ní gbọ́mọgbọ́mọ wà, ṣùgbọ́n sì gbàgbàgbàgbà ni. Ní gọ́ọ̀mẹ̀ntì tàwa yìí náà, gbàgbàgbàgbà ni wọ́n á ní kó wá ń gbèyàn tó wọ́n á ní kó tún lọ máa mú owó wá, billions of naira. Wọ́n rẹ́lòmíì tó ta ní kó lọ fi gba èèyàn ẹ̀. Kì í ṣe pé wọ́n dẹ̀ máa sọ pé àwọn àmàlí traces àwọn èèyàn tó ń ṣiṣẹ́ yìí. Ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn á ní wọn ò mọ̀ ni? Ìnira pọ̀. Ẹ wo àwọn graduate níta, ọ̀kadà ni ò jẹ́ kó lè pọ̀ o.
Ọ̀kadà ni ò jẹ́ kí ó lè pọ̀.
Ọ̀kadà tó ní 400, wọ́n á máa fi 800 and something gbà. Nígbà tí Yorùbá ní option tí ò dẹ̀ fẹ́ jalè, á wá gbà á, tún gbà á, tún máa ṣiṣẹ́ ọ̀kadà lọ. Àwọn tó ní wọ́n tún ń já ticket, á tún di ọ̀sán, àwọn boys kọ́tà àti ẹ̀dínwó ẹ̀rí, wọ́n tún kóra wọn sí ìgboro, wọ́n ní wọ́n ń gbowó oúnjẹ ọ̀gá nílùú tọ́ndẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì wà. Tọ́lọ́kadà yẹn ò tètè fún wọn lówó yẹn, wọ́n á yọ kọ́kọ́rọ́ ọ̀kadà yẹn, wọ́n fẹ́ mọ̀ bó ṣe jẹ́. Ní ìgboro ń sin, èèyàn fi 1,000 plus ń gun wọ mọ́tò gun ọ̀kadà. Ṣé gọ́ọ̀mẹ̀ntì rọrùn la wà yẹn ni? Ẹ́ school ò ní value mọ́. Graduate á jáde school tán, nígbà tó bá ti wáṣẹ́ wáṣẹ́ tí ò rí ṣáṣẹ́ wa lọ máa kọ́ṣẹ́ lọ́wọ́ primary six holder before tó ti kọ́ṣẹ́, tó ti ṣí ṣọ́ọ̀bù, tó ti mọṣẹ́ ọwọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Tó bá ṣe gbogbo ẹ̀, tó bá dùn tára tù yàn, tá à kíù sílé epo, èèyàn ò struggle kó tó jẹun, èèyàn ní 1,000 ó rí fi jẹ oúnjẹ conveniently. Kò ní sí pé wọ́n ní ìnira wà, ìnira wà ní gọ́ọ̀mẹ̀ntì ẹ̀jọ̀. Kò sí nǹkan téèyàn wá ṣe ń rọrùn mọ́. Ọmọ tá a bí lẹ́ni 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 oúnjẹ nínú ìyà yìí. Ọmọ tó ń ṣẹ̀ bí lẹ́ni oúnjẹ nínú ìyà yìí. Mo rántí yí àyẹn tí díyà sọ ó láti lọ jẹun nínú dọtí ò láti pé ìyà jẹ wá. Nísìnyí tó ṣàwọn míì ò kí ń lọ party oníparty, wà lọ máa kó remnants káwọn àtọmọ wọn lè jẹun. Ṣé nǹkan gidi nìyẹn?
Àwọn ìyá mi à ń sùn sínú ilé wọn, wọ́n á lọ gé orí wọn, wọ́n á gé gbogbo ara wọn, wọ́n dẹ̀ gé for nothing. No traces for that. Àwa wà ní ritual government. Àwa wà nílùú tó yẹ pé gbogbo àwọn ọmọ wa, wọ́n wá ń sá lọ sí òkè òkun láti lọ máa ṣe ọmọ ọ̀dọ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Nǹkan táwa dẹ̀ ní àwọn wọ̀nyẹn ò ní. A wà ní gọ́ọ̀mẹ̀ntì nira, wọ́n ní election ń bọ̀, election ń bọ̀. Ẹ wò bí ìgboro ṣe rí. Àwọn tálákà tó ń dìbò yẹn fún wọn, àwa náà là ń jìyà wọn. Ṣé ọmọ wọn wà níbí? Ọmọ wọn ń suffer bá ṣe ń suffer yìí. Àdúrà ló pọ̀ jù. Ká kí gbogbo àwọn òṣìṣẹ́ Olúwa pé wọ́n kú iṣẹ́. Àdúrà tó ń gbà fún orílẹ̀-èdè kì í ṣe kékeré. Wọ́n lè tètè ṣẹlẹ̀ sí ọ̀tún mo ti lọ máa ń ṣe program. Màmá yẹn tó ń pè ní kọríkọrí yìí, ó máa ń fàdúrà ran orílẹ̀-èdè, ó máa fi ń ràn án lọ́wọ́ ni pé kọ́lọ́run kó wá gba àkóso. Tọ́lọ́run dẹ̀ máa gba àkóso yẹn, ó di dandan, torí màmá yẹn o, a sọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ ni. Wòlíì Ọlọ́run gidi dẹ̀ ni wọ́n. Bọ̀dá, ìyá yìí ti pọ̀ jù, kán bá wa wá nǹkan ṣe sí.
Ẹ ṣé gan ni mà. Ẹ ò mummy mi, pẹ̀lú gbogbo ohun tí ẹ ti sọ sílẹ̀ yìí, ní òye tiyín, election tí wọ́n tiẹ̀ ní kó fẹ́ wáyé yìí, ẹ ò kí ìjẹ́ ẹ̀yin nígbà gbogbo pé election yìí tẹ̀ lè wáyé nírọ̀rùn ṣá?
Nípa ìfẹ́ Olùgbàlà, Ọlọ́run á bá wa ṣe, á wáyé nírọ̀rùn tó bá jẹ́ pé election yẹn máa hold.
Ìjẹ́ ẹ̀yin nígbà gbogbo pé election yẹn lè hold?
Gbogbo Ọlọ́run ló mọ̀ ọ́ o. Bó ṣe ń lọ yìí, àròwó jẹun, ṣé èèyàn tó rówó jẹun nínú ilé ẹ̀ báyìí ládọjọ́ election tó lòun bọ́ ọ̀tà lọ́jọ́
Lọ dìbò.
Àbí kì í ṣe pé téèyàn bá jó, tó bá jẹun, tó bá yó, tó rówó dání, tó rówó àti wọ mọ́tò débi tó ti fẹ́ lọ jù lá máa sáré gbogbo wọ̀nyẹn. Ẹ jẹ́ ká bára wọn sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ló sọnù lórílẹ̀‐èdè Nàìjíríà. Tóòtọ́ ò bá sọnù, tó yẹ pé wọ́n ń ṣe dáadáa, ó yẹ kó máa jẹ́ rotate something ni. Tí Yorùbá bá ṣe, Ìgbò á ṣe, èmi á ṣe bẹ̀tí. Bó ṣe ń rí yìí, Ọlọ́run ni kó gba àkóso.
Ẹ ṣé gan ni mummy. Ẹ jọ̀ọ́ mà, pẹ̀lú bó tẹ̀ ṣe lọ yìí, ìjẹ́ orílẹ̀-èdè gan ọ̀ bá ṣe wò ó, ìjẹ́ orílẹ̀-èdè, ìjẹ́ a jẹ́ ẹ̀yà kan, ìjẹ́ a jẹ́ wọ́n ní, ìjẹ́ a jẹ́ orílẹ̀-èdè kan gan ní orílẹ̀-èdè?
Orílẹ̀-èdè kan ni wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Corruption báyìí ló ń fa gbogbo kìíní yìí. Tó bá yẹ pé wọ́n ní kí gbogbo kìíní yẹn, owó tó wà, gbogbo nǹkan tó ń ṣe kó circulate, kẹgbọ́n ọmọ sí school, kó graduate, kó níṣẹ́ gidi lọ́wọ́, báwo la ṣe ní wà níṣọ̀kan? Ṣé èmi tégbò ń dù, tégbò yẹn ń dù tí ò jẹ́ kí n sùn, táwọn kan ń sùn nírọ̀rùn, àwa sọ pé àwa jẹ́ ìkan. Àwọn olórí wa ti fi corruption, wọ́n ti fi bàjẹ́, kò wá jẹ́ kéèyàn ní ìgbàgbọ́ séèyàn kọ̀ọ̀kan mọ́.
Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́ mà, tí orílẹ̀-èdè bá tẹ̀ wulẹ̀ pín, kí ni èròǹgbà yín pé torílẹ̀-èdè bá pín, kí ni ohun tí ẹ nígbàgbọ́ sí pé ó máa ṣẹlẹ̀ torílẹ̀-èdè bá tẹ̀ pín?
Ṣe mọ̀ pé torí
Tí Yorùbá Nation bá wà, tí Biafra wà, tí Arẹwà tó ń táwọn náà wà, kí ni ẹ rò wípé ìgbàgbọ́ yín pé ó ní báwo lẹ ṣe mọ̀ báwo ló ṣe máa ló ṣe lè rí?
Ṣe mọ̀ pé tá a bá ti wà báyìí, kó kálukú ti wà bẹ́ẹ̀ ṣe sọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tá a ti mọra wa, tójú ti mojú, tára ti mọra, kò séèyàn tá a fẹ́ kí tòun bàjẹ́. Nǹkan tá a bá dẹ̀ nígbà yẹn, tá a fi ṣojú kòkòrò pé family mi nìkan, èmi àtàwọn ẹbí mi nìkan ni màá ṣe, ọmọ mi á ṣe, ìyàwó mi á ṣe, family mi á ṣe, ṣe mọ̀ pé gbogbo nǹkan yẹn á circulate, ìfọkànbalẹ̀ á wà. Bá àti ẹ̀gbín gan, tá a bá fi tojú kòkòrò sí, ṣé nǹkan tí mo sọ òye yìí, nǹkan tó wà wọ̀nyẹn, ẹ wo owó tó ń rù síta ń sìn nígbà tó ní wọ́n fẹ́ change owó. Ìjẹ́ tó bá kówó yẹn síta tẹ́lẹ̀, wọ́n lò ó bó ṣe yẹ kó lò ó, ṣó máa rí bó ṣe rí yìí ni? Tó bá jẹ́ pé ká pín ni, tọ́lọ́run bá ní a máa pín, tọ́n bá pín, oníkálukú á dẹ̀ máa pín, ìfọ̀kànbalẹ̀ á lè wà.
Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́ mà.
Kò sí iná, Kò sómi, kò sí nǹkan kan, kò sí ìfọ̀kànbalẹ̀. Èèyàn á máa lọ́gbọ́n, ẹ̀rù á máa bà á.
Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́ mà, ìjẹ́ nígbàgbọ́ wípé ìjẹ́ nígbàgbọ́ nínú Yorùbá Nation?
Mo ní ìgbàgbọ́ nínú Yorùbá Nation.
Ẹ nígbàgbọ́ nínú Yorùbá Nation?
Bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Sọ fún yín pé Mrs. Atẹ́wọ́gboyè lórúkọ.
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gan ni. A ní rí ju bí eléyìí lọ. A ti kọ́kọ́ ṣe àkọ́kọ́, ẹlẹ́kejì náà lélẹ́yìí tí a ti ṣe yìí. Ìlú Àkúrẹ́ ni a wà. A ní rí ju eléyìí lọ. Koiki Media, bringing the world closer to your doorstep. Once again, thank you so very much. Have a wonderful day. Thank you. Bye for now.